Guy in one hand tí kò gbàgbọ́. This is the same guy in another hand that is, and they cannot even ask him question. You said this so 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 time. How come you're changing your mouth now? The same guy ló sọ pé òun náà tún sọ pé to 4 àbí 4 o'clock ni Mohbad kú, pé wọ́n send ẹ̀ sóun. Ó ní "Ó ti kò mọ̀ pé ó ti jábọ́ tán." Ẹ máa gbọ́ ọmọ àlè.
Tó ní ṣe pẹ̀lú Ìkòròdú Town Hall. The incident that happened that led to that blood tí bàbá lóun fojú rí, tí Fọláṣadé lóun fojú rí, happened that 3 a.m. And the concrete information that time of death tó ṣẹlẹ̀ past 4, wọ́n ní Mohbad kú náà ló kú. He passed away past 4 a.m. láàárọ̀.
Hey, Baba, good evening, everybody. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I'm at work, so mo lè sọ fẹ́ sáré sọ̀rọ̀ in case tí mi bá lè sọ̀rọ̀ mọ́. Ẹ má bínú, everybody, ẹ jọ̀ọ́. This is the guy that stated with one wura gold in a meeting on the phone call that Mohbad's body, wọ́n ti ń pariwo Mohbad ti kú at 11 a.m. He said it that tẹ bá rí fídíò yẹn, at 11 a.m. náà ti ń pariwo Mohbad ti kú. He's now making reference. He's now again making reference to 4 a.m. tí wọ́n ní Mohbad kú ni Mohbad kú. This, it belongs to a school, right? The school it belongs to is the Talakawas, the people that when they say facts, they don't recognize it. This is pure lies in plain sight. You, when you wanted to collect money, you were saying that 11, ah, the Bari CCTV, when we were talking about the CCTV money, he was saying that ìgbà tẹ́ bá rí fídíò yẹn, he watched the video. He said he watched the video. 11 a.m. wọ́n ti ń ká ọmọ rẹ̀, wọ́n ti ń fẹsẹ̀ janlẹ̀. At 11 a.m., Mohbad was already dead, according to the video he said he watched. Now, ó tún ti sọ sí pé 4 a.m. tó ní Mohbad kú ni Mohbad kú. It was around February. He was asking that can he get a copy of the CTC? February of this year, 2025. That was when they started asking for CTC cover. They now sent their kid boss to go and look for CTC. They were not asking. Then I remember when we used to read CTC on the platform. I have a copy. Perry has a copy. We used to read the CTC on that platform then. But the owner of the platform never had his copy of the CTC because he couldn't read it. Gbogbo àtàmáka CTC ń bẹ̀, ah, sí ń bẹ̀ mọ́ ń sìn.
Ó máa ṣe.
February of 2024, February of 2025 wọ́n ṣe ń béèrè CTC nínú ara wọn. Ẹjọ́ gbogbo wọn bẹ̀rẹ̀, kò sọ tó ní CTC.
Ẹjọ́, ta ni driver wọn? Ta ni driver wọn? Wọ́n ń ka Bible.
Driver wọn o.
Wọ́n ń ka Bible lórí.
Deuteronomy 4:4 ni, Deuteronomy 4:4.
Wọ́n ń ka script eré nínú Justice for Mohbad.
Oh yeah, okay, guys, let's focus. Now hear this guy. The same energy he was saying that ẹ máa gbọ́ bí tó ti sọ pé wọ́n fẹ́ fún ní pé wọ́n fẹ́ send 4 a.m. yẹn sọ̀rọ̀ pé òun tiẹ̀ ní 4 a.m. yẹn.
So why did all of them cover that part? So it's very important. And if you look at the whole story of the really profusely 3 a.m., it shows that that was when the incident occurred. So kò ní ṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ ní anything tó ṣẹlẹ̀ tó ní ṣe pẹ̀lú Ìkòròdú Town Hall. The incident that happened that led to that blood tí bàbá lóun fojú rí, tí Fọláṣadé lóun fojú rí, happened that 3 a.m. And the concrete information that time of death tó ṣẹlẹ̀ past 4, wọ́n ní Mohbad kú náà ló kú. He passed away past 4 a.m. láàárọ̀ kùtù. Wọ́n send it mo sorry. So at the end of
Honourable Young Daddy.
Wọ́n fẹ́ sọ pé wọ́n send ẹ̀ so.
Ẹni sùúrù, ẹ ṣọ́ pé bàbá yóò tì máa mú gbórí bẹ́ẹ̀rì because
Lóun fojú rí happened at
Ẹ Liam, yeah.
toxicologist.
3 a.m.
Máa gbọ́, máa gbọ́.
And the concrete information that time of death tó ṣẹlẹ̀ past 4, wọ́n ní Mohbad kú náà ló kú.
Máa gbọ́, máa gbọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Passed away past 4
Máa gbọ́, máa gbọ́ ọmọ àlè ẹ̀, máa gbọ́ ọmọ àlè.
a.m. láàárọ̀.
Máa gbọ́ ọmọ àlè sí.
Send it. No, sorry. So
Ayọ̀ báyìí ti làbà kẹ́sì.
Ọmọ àlè ní Yomi, ọmọ àlè.
Comedian àgbà
Wọ́n send evidence 4 a.m. sí.
Àgbà òṣèré ni.
I swear.
Ó ti sọ bẹ́ẹ̀.
He has a 4 a.m. evidence sent to him.
Àpàlàkáwà ni àgbà.
Protest.
You don talk am finish before.
Past 4.
Àgbáyàwó ni, àgbáyàwó ni Yomi. Ẹ má dá lóhùn, àgbáyàwó ni. Ẹ bá dé bó ṣe bú bàbá yẹn lé ní, ó dàbẹ́ kí lọ jòkó fún bí tó ti ṣe káàtì yẹn.
Send it. No, sorry. So at the
Ẹ ká continue, ẹ ká gbọ́ tán. Ẹ ká gbọ́ tán. Let's listen. Ẹ ká gbọ́ tán.
Was not shared by any of those in the house. So why did all of them cover that part? So it's very important. And if you look at the whole story of the bleeding profusely 3 a.m., it shows that that was when the incident occurred. So kò ní ṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ ní anything tó ṣẹlẹ̀ tó ní ṣe pẹ̀lú Ìkòròdú Town Hall. The incident that happened that led to that blood tí bàbá lóun fojú rí, tí Fọláṣadé lóun fojú rí, happened that 3 a.m. And the concrete information that time of death tó ṣẹlẹ̀ past 4, tọ́ni Mohbad kú náà ló kú. He passed away past 4 a.m. láàárọ̀ kùtù. Send it. No, sorry. So at the end of the day, gbogbo èyí tí lady yẹn ṣe tọ́lọ́ fẹ́ máa threaten ọlọ́pàá tó wà ní Zone 2, tọ́lọ́ competition kiri, wọ́n ṣiṣẹ́ fún wọn ni o. They've tried to use her to stop fund so that I will not pursue the case. When they see how that was failing, wọ́n tún ní ọ̀rọ̀ phone forensic because àjẹkọ̀yẹ wọn pé wọn ò tí send ẹ̀ sí mi tán, wọ́n send ẹ̀ díẹ̀. They thought the best thing is to quickly threaten the police officer kọ́sáyé gbèdìde nítorí kí n gbọ́ àìtẹ̀wọ̀n òbí dá kò lè kọ́ kíní ìdí.
Now, be very sensitive. We are going to where we are going to. I said the reason why you went to Talakawa's platform to say that is because of his letter to the presidency, not fi move ẹjọ́. Now he's going there. Now let's listen. You're gonna be hearing funds. Àwọn tí ò fẹ́ kàn fún un lówó, bó ṣe ń takùn wọn, bó ṣe ń sọ fún wọn pé torí pé wọ́n máa ní ìdówó. You're gonna be hearing. Ẹ ń gbé padà sí ẹ má bínú sí mi.
Time of death tó ṣẹlẹ̀ past 4, wọ́n ní Mohbad kú náà ló kú. He passed away past 4 a.m. láàárọ̀ kùtù. Wọ́n send it. No, sorry. So at the end of the day, gbogbo èyí tí lady yẹn ṣe tọ́lọ́ fẹ́ máa threaten ọlọ́pàá tó wà ní Zone 2, tọ́lọ́ competition kiri, wọ́n ṣiṣẹ́ fún wọn ni o. They've
Now he's telling you that Aries àtàwọn Sam Jojo wọ́n ń ṣiṣẹ́ fún opposite ní ẹ máa gbọ́.
tried to use her to stop fund so that I will not pursue the case.
They are trying to use that to stop fund
For your mom, take it.
so that
Can you take it or you want to go back?
No, jẹ́ kó gbélé.
Let's go.
They are trying to use her to stop fund. Ẹ ti gbọ́ bí tó ibi gọ́gọ́ tó ń lọ nìyẹn. Because Aries sọ pé wọn ò gbọ́dọ̀ contribute owó fún. Let's go back.
Wọ́n send it. No, sorry. So at the end of the day, gbogbo èyí tí lady yẹn ṣe tọ́lọ́ fẹ́ máa threaten ọlọ́pàá tó wà ní Zone 2, tọ́lọ́ competition kiri, wọ́n ṣiṣẹ́ fún wọn ni o. They've tried to use her to stop fund so that I will not pursue the case. When they see how that was failing, wọ́n tún ní ọ̀rọ̀.
They've tried to use that to stop fund so that I will not pursue the case. So now ó máa padà lọ sí orí platform yẹn tó ti mú lámbà ńlẹ̀, ó máa padà lọ sórí Lati platform. Because I know say Lati go dey hear me now. I'm doing this because of the sake of the people on that platform. Èmi máa ma sọ òtítọ́ ọ̀rọ̀ ni. Mo mọ̀ pé ẹ máa sọ pé àbúrò yín ìsọnù ló tún sọ̀rọ̀. Yes. Ẹ̀gbọ́n mi ìsọnù tí ò kí ń gbọ́ràn ẹ gbọ́. Bàbá yìí ti máa padà wá sórí platform yẹn. He has said it now that they are trying to use fund to stop him from getting fund. Ibi tó náà máa lọ nìyẹn. Once he needs that fund, he will go back to that platform. Hear him. Hear him.
A.m. láàárọ̀ kùtù. Wọ́n send it. No, sorry.
Ọmọ
So At the end of the day, gbogbo èyí tí lady yẹn ṣe tọ́lọ́ fẹ́ máa threatening ọlọ́pàá tó wà ní Zone 2, tọ́lọ́ competition kiri, wọ́n ṣiṣẹ́ fún wọn ni o. They've tried to use her to stop fund so that I will not pursue the case. When they see how the fẹ́lẹ́ tó tún yọ̀rọ̀ phone forensic, because àjẹkọ̀yọ̀ wọn pé wọn ò tí send ẹ̀ sí mi tán, wọ́n send.
Because ajẹ́kóyé wọn wípé wọn ò tí ì send ẹ̀ sí mi tán. You still calling.
Ẹni sùúrù, your daddy, ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Wọn ò tí ì send the phone forensic sí tán.
Screenshot, phone screen sick, phone forensic.
Ah, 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 ah.
No.
Ah.
See, one thing you should know, it's not about no, no. When he was on that platform, tó ń sọ fún wọn wípé phone forensic Aries àti phone Guresi Aries àti King White, ó ń sọ fún wọn bẹ́ẹ̀ pé àwọn tí rí kankan wọn pé wọ́n ti send ẹ̀ sóńtọ́ wọn pé wọ́n send díẹ̀ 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 ni. So he's now using it to buttress that point pé now pé kékeré tó ń ṣe send ẹ̀ sí wọn yẹn pé àwọn woman yẹn wọ́n ń lò ó against. And this is what we are doing. We cannot carry our brain and give it to the Tawalakawa's platform. No, the best thing we can do is to educate them that you need to sit through this guy, that this guy is just milking you people. This guy is just milking you. How can he say that? That a screenshot. Okay, look at the phone forensic tí Isabella àti Guresi. Sorry. Isabella.
Kí ni Gùrẹ́sì ṣe o, ẹjọ́?
Your daddy.
Ẹjọ́ ilé tẹ́ pé Gùrẹ́sì all the time.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Guresi yẹn pọ̀ nǹkan bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹnu. Isabella àti chairman.
Èèyàn kan sọ pé fún press, okay.
Isabella àti chairman. The phone, you see that chart. That is how a normal forensic pattern should go. Kí data analyst ti Country Queen kó tó wá gẹnu sí pé okay, ó wá lọ extract how many minutes tí chairman fi bá Isabella sọ̀rọ̀.
Focus.
How many minutes tí chairman Isabella fi bá chairman sọ̀rọ̀.
Focus.
You understand? I'm gonna focus, but Yeah.
Focus.
Mo ma ẹ ní sùúrù now. Hold on now. I'm focusing. Hold on. Mona, calm down. Then question tẹ́tún màmá bí Crunchy Queen ni pé ìtara abiyamọ wo ló tá débẹ̀? Tó fi wà jealous, ó wà jealous ni. Chairman máa bá sọ̀rọ̀ tẹ́lẹ̀. So ìgbà tí chairman máa tó wá bá. Okay. Now let's go back to what we are saying. Sorry. Let's go back to what we are saying. Now, the same guy that is calling screenshot phone forensic, the same guy that is calling a screenshot. Oh, if you see the one Isabella did, Sherry ya Bọ́sẹ̀dé bẹ́ẹ̀ no. But títí ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀ ẹ̀.
The Zone 2 tọ́lọ́ competition kiri, wọ́n ṣiṣẹ́ fún wọn ni o. They've tried to use her to stop fund so that I will not pursue the case. When they see how the fẹ́lẹ́ tó tún yọ̀rọ̀ phone forensic, because àjẹkọ̀yọ̀ wọn pé wọn ò tí send ẹ̀ sí mi tán, wọ́n send ẹ̀ díẹ̀ díẹ̀. They thought the best thing is to quickly threaten the police officer kọ́sáyé gbèdìde nítorí King White ẹ̀wọ̀n òbí dá kò lè kọ́ kíní against ọlọ́pàá yẹn. So they have to use that woman to start threatening that police officer so that if there is anything they want to send further, particularly video, our video tó wà lórí fún ẹ, they shouldn't send it since in
Imagine somebody saying that they use pé Aries tó wà ní United States, Aries in threatening. Look at the word he's using. And you people, the Talakawa's platform needs to be smarter than this. Nǹkan tó máa ń bí mi inú nìyẹn. They've been on this case, have been issue. They should know the left from the right. How can this person, oh, then go on? Nobody can even interject him and ask a salient question. Nobody. Kò sẹ́ni tó bí question tó bí léèrè. Here.
Forensic was done. So that is the work she's doing. Kí n sọ fún ilé ni.
Ṣùgbọ́n àwọn yẹn, ó ti dègún, ó ti dìrọ̀ fún ẹ̀yin tí wọ́n fẹ́ believe wọn, tẹ́ fẹ́ máa tẹ̀lé, ẹ máa tẹ̀lé ẹlẹ́yà ogbó yín. Èmi lèmi wà lórí field, ìyẹn iṣẹ́ ìṣù agent, àwọn oníṣẹ́ dúkìá làwọn yẹn.
Èmi lèmi wà lórí field. Èmi, use the word èmi lèmi wà lórí field. Continue.
Ẹ̀jẹ̀ ṣáájú ni wọ́n ohun tó mú ọ tó fi ń bẹ́ káàkiri. You guys should go and follow them. But what they were trying to do is they thought since I've given them a heads up that they have not received the complaint form, so they thought they should quickly hit it up so that if there is anything they are sending to me, they will stop and they will break the chain of communication. Mo ti sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, plane tó ti lọ sí 44,000 òun lè ṣẹ́wọ́ sí tipẹ́, àwọn ti lọ tipẹ́. Ẹ̀rìndì ẹ̀ lójú inú ṣé mi tí mo fi Nàìjíríà lẹ̀, tí mo gbọ́ mọ́, tí mo fi yẹ́ ẹ lẹ́sọ̀ ọdẹ lẹ́pẹ̀ mi.
Èmi tí mo gbọ́mọ lọ, tí mo fìyà ẹ̀ lẹ̀ sílẹ̀, ọ̀dẹ̀lẹ̀ pè mí. Is looking for money to bring Iyakorede's wife, I mean Iyakorede, back to UK.
Honorable Young.
Agenda ilé, hold on please, I will give you time to talk. This is the agenda, this is his mission, because he's preaching now that Aries is trying to stop his fund kó má fi fight ẹjọ́ yẹn. Meanwhile, tó bá sọ pé presidency ti wà involved, please, do you need money in the presidency to go on the job? That's a no. You don't need any fund since you acclaim that the presidency have taken over the case. The same you that you're saying that the presidency has taken over the case, the same you are preaching another narrative that they are trying to stop you from you getting fund from the public to go on with the job. And when I go back my memory lanes, mo máa ń sọ pé ta ló gbé Yomi wá sí TikTok? Ẹ bá mi máa down ní comment section. Ta ló gbé Yomi wá sí TikTok? Ẹ then ẹ tún wo pedigree ẹni yẹn léni. Ẹ wo nǹkan tó ń sọ nípa ẹni yẹn léni. Ẹni tó lọ ń threaten, ẹni tó lọ ń threaten ní Maisi àti girlfriend yẹ. Eh? You can connect the dot. You can connect the dot, bro. You can connect the dot, bro. Prince, ẹ sọ̀rọ̀ kí tó play yòókù.
It's a very simple thing.
No. Prince, hold on, please. Ẹ yẹ kí Yèyé sọ̀rọ̀. Yèyé has been here since.
Oh, my beautiful yeye, yeye, yeye.
Prince, just mute, please. I beg.
Thank you very much, Santosia. I appreciate. Honorable Young Daddy, good evening to you.
Mama, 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 ṣe fẹ́ sọ pé Sanshitu ni?
Àwọn ọmọ mi ń kọ́ àti yes.
Get ẹ nìyẹn, San Olúwa.
Nígbà tí mi ò kì í ṣe Yomi. Oní format sọnù. Yomi oní format sọnù. Can you imagine? Ó lóun tó ń fi ìyá Kórèdé sílẹ̀ ní Nàìjíríà. Oníṣọ́dẹ̀ la pé òun ni. That is to say, ọ̀dẹ̀ ni wá. Àwa tá à ń dáwó fún ẹ, ọ̀dẹ̀ ní gbogbo wa. That's just the meaning of what he said. Good evening to co-panelists. I greet everyone. Good evening to all the commenters and to all the gifters. God bless you. Ẹ jọ̀ọ́, nǹkan tèmi fẹ́ sọ, going by this voice recording, ó náà ti transfer case lọ sí Abuja. Ẹ jọ̀ọ́, ẹ̀yin critical thinkers, mo mọ̀ pé ọlọ́gbọ́n ni yín. Ẹ jọ̀ọ́, àti gbogbo àwọn panelists tó kù, kí ni process tí wọ́n fi máa ń transfer case, irú case báyìí? What are the process? What are the procedures of taking cases from a jurisdiction to another jurisdiction? Ẹ jọ̀ọ́, ṣé ti meet gbogbo criteria yẹn? There's something they call fiat. I'm not a lawyer, but I go to court every now and then. I write reports. I go to tribunals. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń pè ní fiat? Tó bá lẹ́ni tó mọ̀, kán ṣàlàyé. Yeah, Mommy JK, good evening to you, sis. Ọmọlúmi. Ẹ jọ̀ọ́, Kí ni wọ́n ń pè ní fiat? Ṣé bẹ́ẹ̀ yẹn náà kọ̀ déédéé ṣe máa gbé case? Ẹ jọ, ṣé Àbújá ni Mohbad ti páì? Ṣé case ṣó ti ń lọ sí high court ni? Ṣé a ti ṣetán ní coroner? Because one person who is not even educated, and I'm not trying to be rude here. It's just sad. People just want you to talk. How would he just go on platforms and begin to mislead people and nobody will challenge it? Nobody has the audacity of challenging him to say no. And I see people who are learned on those platforms. He comes out and say the same thing every day. Now, ó tún gbé story that Mohbad died around 4. He said that profuse bleeding happened around 3. Yomi, where did you see it? Do you have the evidence? Do you have the evidence that it was at 3 o'clock, or you are just making up because it's a format for you? That is another way. Want you to look that people will run round again and begin to give you money. Then you can bring Iyakorede into UK. That's so unfair. And the same you people will begin to bully Baba Mohbad, don't worry o, ó ṣe kinní kan o, ó ṣe gbá o. Whereas you people has taken Mohbad as if ẹ̀yin gangan gan lẹ́bi. I want to go back to the issue of transferring case to Abuja. Ẹ jọ̀ọ́, where are the documents? Post the document because Mohbad case is already in the public space. Post it. Let's see it. Stop deceiving people. A case is gone to Abuja, Abuja not Ifemachi, all because you want people now to gather money again. Then what is going to come out with now is to say they need a lawyer, a standby lawyer in Abuja.
Ah, yeah. Sorry to interject you, ma.
Yes, sir.
Already today he said it that they need money to go and protest in Abuja. He said it today that they need money for protest in Abuja.
That's it.
Said it today.
That's the format.
Yes.
That is the format. People should start. That is going to be the next line of action. Hey, Joe, who are the board of directors of Break the Silence Foundation?
Board of director àbí kílẹ̀ ààyè tí ń lọ fà o yeye. Ah.
Who? This is a one man show. Wọ́n ti ń gbé yín gógó tipẹ́ tipẹ́ tipẹ́.
Ṣé iṣẹ́ mọ̀ ẹ́ ní?
And the more we say, the more you people think that we're coming for Yomi. We're not coming for him. We're setting the record straight. We're setting the record straight. We're not coming for him. Who is he that want to come for? Why do we need to come? Why? What for? If he's truly and genuinely fighting for justice for Mohbad, we'll rally around him. I am supporting the critical thinkers because mo ti wò wọ́n, mo ti wò lọ síwájú, mo ti wò lọ wọ́n lọ sẹ́yìn. They are upright and they are doing the right thing. Very educated, civil guys, they know what they are doing. And that is why I continue to support them. And if Yomi, when you first came, we all supported you. But after your first three live, yes, you when you came out first time, second time, third time, I just started telling people that this guy is not telling the truth. I said this guy is just here to swindle and siphon the public. That is what he is going to do. Excuse me, I want to go back. I want to go on phone forensics. Ẹ jọ̀ọ́, ṣé Aries nìkan náà ṣe phone forensic lórí fóònù King White? Ṣé Aries nìkan ló ní òun àti King White nìkan náà jọ ń sọ̀rọ̀ lórí gbogbo fóònù, lórí gbogbo bí fóònù King White ṣe tóbi tó yẹn, tó fi jẹ́ pé that was the only one that even has nothing to do with the crime of Mohbad? That was the only phone forensic of all 18, 20, 18, 20 months that we've been on this case. You went for Aries and King White screenshot. I would have even me but pity, I would have even be try to, I would have sympathized with you a little bit.
Tó bá gbèrú screenshot King White àti Wùmí, King White àti ìyá Mohbad, King White àti bàbá Mohbad, King White àti àwọn other witnesses in the property. You did not do any of that. You did not do any of that. You brought just a what do kí la fẹ́ fìyẹn ṣe ná? Kí la fẹ́ fìyẹn ṣe injustice for Mohbad? And this same platform, when he speaks, they will clap for him. I do not know the essence. Ẹ jọ̀ọ́, kí ni clap? Kí ni àtẹ́wọ́ yẹn? Kí ló wà fún?
Àtẹ́wọ́ ẹ̀sìn ni, àtẹ́wọ́ ẹ̀sìn.
I don't understand.
Ìmátẹ́wọ́kọ èdè àwọn ìmátẹ́wọ́kọ.
Ọ̀nà ìwé York ti ta sí mi o. Àfi kó má tẹ́wọ́ fún náà. Ẹ jọ̀ọ́, for what? For what? Kó má tẹ́wọ́ fún kí ni ẹ̀ náà? Kí ló fẹ́ kí náà fi ṣe? It's a shameful act. What this guy is doing is just format. Format, and people would not just say it. They have refused to listen. And please, I just want to put this out here. Disclaimer, disclaimer, disclaimer. Whatever I say on platforms is expressly my fundamental right. Do not hold any host or co-panelist accountable. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa tẹ́ wọ́n sọ pé máa máa kọ lẹ́tà síbi iṣẹ́ àwọn èèyàn yẹn. Ẹ jọ̀ọ́, àwọn gbàròdú pọ̀ nígboro. Ìkan lẹ máa kọ tí ẹ̀ ní kọrú ẹ̀ mọ́. Ìkan lẹ máa kọ tí ẹ̀ dẹ̀ ní kọrú ẹ̀ mọ́. Ẹ ṣẹ̀sín láyé, ẹ ṣẹ̀sín lọ́run. What we're doing here, we're fighting, we're looking for the pie of Mohbad. And that has got nothing to do with my management or the place that I work. I have the right to express myself, to say things that I want to say anywhere, both in and offline and online. Ẹ máa fi okó ńlá, ẹ máa fi dẹ́rù bá arúgbó, ẹ̀yin ẹlẹ́sìn burúkú, àwọn wèrè, nuisance. Ẹ jọ̀ọ́, that was just on a lighter note. Ẹ jẹ́ ká kí n padà wá sórí kí náà tiẹ̀ tún ń pè náà, Yom Yom. To people who are still thinking of contributing money to Yomi Fabiyi, please ask him for evidence, ask questions, ask for proof. I've not said do not give him your money. Give him as much as you want to. But when you sell your jewelry, sell your properties, give him everything. But please ask questions, ask for proof. I don't want to hear stories that touch. I don't want to hear wípé mental health ní ti ní kíní kan. I don't want to come and hear stories that wọ́n gbá mi ní o. Please, if it ever happened, keep it to yourself. He's using you guys to enrich himself. He's using you guys to build his own life. And it is sad. I'll mute my mic for now. Thank you, York Daddy, and thank you, Gifters.
Can I for now?
No, you cannot overno. You cannot overno. Hold on, hold on. Prince, you cannot overno. Let me celebrate one of us, a general, a gladiator, in person of JK International. I was opportune to step on a video when she was badging another certificate to her feather. These are the kind of people, àwọn èèyàn béèyàn nìyẹn, àwọn èèyàn tó ní integrity, àwọn èèyàn tó ń tí tẹ máa rí tó máa sọ pé èèyàn wà pẹ̀lú yín. Congratulations once more, JK International. May God continue to keep you. The sky is not your limit, it's your starting point anyway. More feathers to your cap. Mama, God bless you. Before we go further, I want us to finish that voice note. And I always bless the people that are on this our side because the truth is, even without we talking, àwọn èèyàn máa ń mọ̀ pé ah ah, wọ́n ti mú nǹkan lẹ̀. So they know Yomi was, let's hear him.
Ẹ síbẹ̀ rárá kí mi tó mọ̀ pé Ọlọ́run máa sọ òun dìdàkudà lórí tó ń tẹ́wọ́ sí, kò sí mọ̀ kó ti wà lẹ̀. Only few of you will be spared. The moment people get justice, then the real karma will now start tracing all of you. Gbogbo role tẹ play, Wọ́n máa padà gbé fún yín according to whatever nonsense you are doing. So if you fail to follow them, ẹ tún lọ fi public fund tó fi lọ block case l'Abuja tó tọ́ yìí pé òun lọ́yọ̀ kan lọ bẹ̀, wọ́n fẹ́ lọ block ni o, wọ́n fẹ́ lọ tó bá dé ni o. That's how they will work for them. If you like, allow them to go there and say the one torí kò kàn wọ́n nu case yẹn. It's my case, I'm the complainant. I wrote to the
He said, "I am the complainant." Ṣé ẹjọ́ ẹ̀ náà move lọ sí Abuja? Now, people need to be reading in between lines. When you're not even consistent in the story you're building up. This guy is saying only complainant. Ṣé ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n gbé lọ sí Abuja?
President and they reacted to my stuff.
Olóòótọ́.
Tọ́ba ti náà fún the complainant.
Ẹ gbọ́, ẹ gbọ́.
I wrote to the president and they reacted to my stuff. Tọ́ba ti náà fún ẹ fún ọ láyè, ẹ tún mú public fund yìí torí owó yín lọ́fẹ̀ẹ́ máa lò láti máa fi block case Mohbad.
Torí owó yín náà fẹ́ máa lò láti kọ́ block case Mohbad. But 7 seconds ago, I'm the complainant. You understand? You need to be parsing this thing together. Then you definitely know that this guy, bullcrap.
Daddy, in the same sentence, òun ni complainant.
Brother.
In the same line, comma, full stop, apostrophe s, it is case Mohbad. Owó ní fẹ́ máa fi block case Mohbad.
Kò kàn wọ́n nu case yẹn. It's my case, I'm the complainant. I wrote to the president and they reacted to my stuff. Tọ́ba ti náà fún ẹ fún ọ láyè, ẹ tún mú public fund yìí torí owó yín lọ́fẹ̀ẹ́ máa lò láti máa fi block case Mohbad. Ẹ tún da fún ọkọ tún wọ́n wèrè kan lọ́bẹ̀. Òkú tẹ̀ ṣe lọ́tẹ̀ yìí lọ. So that's what they are trying to do. Èmi sọ tèmi. Oṣù mẹ́rin ló máa tún béèrè lọ́wọ́ yìí. Okay, what about the case in Abuja? Because they want to go and wọ́n ṣe ń jánu káàkiri nìyẹn. They will now look for how they will block it.
And some nitwits, some disgruntled element. One call the comment section, Yomi. God bless you, sir. You are doing well, sir. Ṣé orí ṣé làákàyè wọn jọba ni? Are these people daft? Can they see?
Wọ́n daft.
Can they see that this guy is just ó kàn scam wọn ni? Can they see? God bless you, sir.
Young Daddy,
Scamming them. He's not scamming them. What I
Sorry, sorry, sorry. Yomi has a cartel. He has some people who have various accounts. They are playing a game. They know what they were doing. So those ones, don't believe all those commenters at the comment section. They are part of him. They are part of the game, and they already planned it. So gbogbo kìíní yẹn, and that is why ẹlòmíràn wá akàn wá sọ̀rọ̀. If you look at certain people that come to talk for Yomi, ẹ rí pé in the struggle for this justice, àárí wọn tẹ́lẹ̀. They will just come with one account. You will just hear one name. You will just see them surfacing just like that. So let's just not take them as part of us. They are part of the game. Tí Yomi wá wọlé lẹ́nìí, they disappear into the thin air.
And they reacted to my stuff. Tọ́ba ti náà fún ẹ fún ọ láyè, ẹ tún mú public fund yìí torí owó yín lọ́fẹ̀ẹ́ máa lò láti máa fi block case Mohbad. Ẹ tún da fún ọkọ tún wọ́n wèrè kan lọ́bẹ̀. Òkú tẹ̀ ṣe lọ́tẹ̀ yìí lọ. So that's what they are trying to do. Èmi sọ tèmi. Oṣù mẹ́rin ló máa tún béèrè lọ́wọ́ yìí. Okay, what about the case in Abuja? Because they want to go and wọ́n ṣe ń jánu káàkiri nìyẹn. They will now look for how they will block it. Wọ́n á ṣoògùn, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ní táwọn afẹ́dé fún wọn, wọ́n á ṣe gbogbo oríṣiríṣi. Ẹ lọ sí. Tó bá ti work fún yín. So anyway, I will try and quickly communicate with the president and whoever I can talk to.
Múlẹ̀, múlẹ̀.
I will try to communicate with the president.
Múlẹ̀.
Yomi kò ní jọ fún ẹ.
Olùsí olùsí ni Young Daddy, address wo ló kọ lẹ́tà sí Àbújá?
Pẹ̀lú gbogbo wàhálà tó wà Nàìjíríà.
Lẹ́tà tó kọ yẹn, address wo, ta ló address ẹ̀ sí?
Eh?
Address tó kọ sí Àbújá, lẹ́tà, ta ló address ẹ̀ sí?
Ola will try to address that to the president.
President ló address, ta ló lòun máa tọ́jú ìwọ́n ṣẹ̀sọ́ fún mi kò ń fẹ́ bá president.
Ẹni tí kò tiẹ̀ mọ protocol, kò tiẹ̀ ẹni tí ò mọ protocol tó ṣe ń kọ lẹ́tà sí presidency.
Ọlọ́run á jẹ́ gbé Yomi pẹ̀lú scam kìíní tó ń lò káàkiri. Ọlọ́run á jẹ́ gbé because there are things you don't.
Mr.
Ìgbà wo náà ní gbé?
Mr.
Èwo ni àbúrò kọ́ máa
Àwa ẹ fẹ́ bàdúrà wa jẹ́ ni.
Ṣé àwọn àgbàdo kan gbé yẹn ní kọ́lọ́mọ́ yẹn kan gbé èwo àdúrà tẹ́yìn náà tún gbà báyìí sìn?
Owó ń tí yín gan.
Irú Yorùbá wo lè gùrẹ́sì sọ yìí?
Ó wà obvious.
The truth is that Yomi has scammed a whole lot of. See, that's just the truth. Now, this is it. This is it.
Scamming Jimmy kí ẹ yìí. Ah,
No. This is this is it.
Ó wà very
Ẹni sùúrù.
Very
This is it. This is it. This is it is disheartening.
Criminal.
It is disheartening. Ẹgbọ́n nǹkan tó sọ mí báyìí. Ó ti ń bá Tinubu sọ̀rọ̀ nìyẹn o. Àwọn awo lẹ́gẹ̀ Miami.
Mélòó?
Okay, what about the case in Abuja? Because they want to go and wọ́n ṣe ń jánu káàkiri yẹn. We now look for how they will block it. Wọ́n á ṣoògùn, wọ́n á ṣe gbogbo ẹ̀. Nítorí wọ́n fẹ̀dí fún wọn, wọ́n á ṣe gbogbo oríṣiríṣi. Ẹ lọ ṣe. Tó bá ti work fún yín. So, anyway, I will try and quickly communicate with the president and whoever I can talk to. They should not allow some of these.
Lórí bí ọ̀gá
Ó máa sáré kọ́ bí ó sọ president ìdàkúrò ẹ̀.
Ẹ má play Ẹ má play side ẹ mọ ẹ.
With the president.
I will quickly communicate with the president.
Wallahi tallahi. He's doing this thing.
Ringing to worry.
This sọ̀rọ̀, he's doing this thing on his life. Tó bá yẹ pé platform láti ló ti sọ wọn pàtẹ́wọ́ fún.
Wọ́n á pàtẹ́wọ́.
And they cannot even ask Ẹ má kọ́ sọ hey, Jésù mi.
Pàtẹ́wọ́ ni.
Ìtara bíi amọ̀ ló ń ta mí o. Our tap.
Because they want to go and wọ́n ṣe ń
Jọ wọn á kílè rẹ̀ mọ́ ẹ̀rín ẹ̀rín àwọn tó bá ń gbá náà sí ọ̀sẹ̀.
Ó fọ́ mi lórí Young Daddy.
Nítorí wọ́n fẹ̀dí fún wọn, wọ́n á ṣe gbogbo oríṣiríṣi. Ẹ lọ ṣe. Wọ́n ti work fún yín.
Ẹ jẹ́ mi fẹ́ mọ bí ó ṣe èmi ní ìdí nọ́mbà tó wà lọ́wọ́ ẹ̀ tá a lè fi gba president sọ̀rọ̀.
When you even when I, if I should show you his countenance, two things are affected. If I should show you this video where he was talking, is either he's high on drugs or he's drunk. If you see,
Is sleep talking. Alone.
Ẹ ká máa sọ̀rọ̀ lọ.
Anyway, I will try and quickly communicate with the president and whoever I can talk to. They should not allow because it's nauseating for anybody to be coming to me asking police officer what is your investigation activities. How can you go to police officer and be saying that nonsense? So see you.
Ó ti yé wa.
So if you don't hear from me,
If you now know, if you don't hear from me, iṣẹ́ ń lọ. That iṣẹ́ ń lọ means that if you don't hear from me, I will be reaching out to you in your DM to ask for financial support. Nǹkan tó mean nìyẹn. Now, ó ti sọ bí eléyìí báyìí, ó mọ̀ pé àwa kan ta lọ́gbọ́n àti máa takò wọn, but it's not going to come online. It's going to be reaching out to them in the DM that, oh, àwọn fẹ́ Abuja ni wọ́n ti move case yẹn lọ. Now, is it possible that let's be lame? Ẹ yẹ ká tẹ̀ sọ̀rọ̀ bí layman, as if we don't even have ọpọlọ. Tó possible kan fàìyìn olórí lórí olórí ni. When they wanted to exhume Mohbad, the government went to his father and they said they wanted to exhume Mohbad. We need your consent, which is key. Bàbá, tí bàbá ò bá fi ọwọ́ sí, kò sí wọn ní wò kó ọmọ yẹn. But bàbá sign. Is it now possible for Baba's case to now be moved?